Kẹ́mítì, Kẹ́mítì, Kẹ́mkẹ́m, Kẹ́mó, Ìyá Sídí, àá ó tiẹ̀ tọ́ sí ẹlẹ́nu dáadáa. Austin àti Ìtẹ̀lẹ̀, wọ́n jọ ń fara wọn lórí social media. Èyí tí wọ́n wá fẹ́ sọ ni wípé kó má tú àṣírí síta. Kẹ́mkẹ́m, ah, anyway, ọ̀rọ̀ yẹn ń pa mí lẹ́rìn ṣá.
Ẹ̀yin èèyàn wa, òṣèrékùnrin yìí ó ti jáde ó wá tú àṣírí bí ọ̀rọ̀ Kẹ́mítì àti Ìtẹ̀lẹ̀ bí ó ṣe rí láti ilẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀yin èèyàn wa, arákùnrin yìí ó sọ̀rọ̀ gidi gan nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu arákùnrin yìí.
Ọ̀rọ̀ ń gbénú mi tó pọ̀ o, ọ̀rọ̀ ń gbénú mi tó pọ̀, ṣùgbọ́n ẹja tẹ̀ díẹ̀díẹ̀, àsìkò ọ̀rọ̀ sì ń bọ̀. Kẹ́mítì lẹ́nu ẹ̀, Ìtẹ̀lẹ̀ àti Austin jà, ìwọ ń dá sí. Ṣé o ti gbàgbé ni? Kẹ́mítì, Ìyá Sídí, Ìtẹ̀lẹ̀ dúró fún ẹ tán, mo gbà, ṣùgbọ́n kò dúró lásán, ó domi síwájú ni. Ṣèbí torí pé owó gbogbo nǹkan tó ń fún tó wà supportive everything with everything ní Tẹ̀lẹ̀ ṣe gbẹ́ ẹ mú, torí pé ó wúlò fún nígbà yẹn. Ṣé o gbàgbé ni? Ó bá àwọn kan bẹ, àwọn tó tún lóyà jù wọ́n lọ wà ń bẹ, ṣùgbọ́n wọn ò rówó fi ṣe. You supported Ìtẹ̀lẹ̀ with everything you have. Does that make you the best student? The answer is no. But gbogbo alájọ mọ bó ṣe rí gbà yẹn, kò sówó nídìí iṣẹ́ tíátà. Ọ̀rọ̀ àwọn ọmọdé sóúnjẹ wá ṣe gbogbo nǹkan báyìí ni ẹ ṣe ń rọ́wọ́ mú. Èyí tó bá sọ pé mo pa nínú ẹ̀yin olóṣèré wá já mi. Ìtorí ẹ̀ tí bá wọ àwọn olóṣèré tó máa ń sọ pé àwọn bàbá yẹn wọ́n ṣe mistake, wọ́n kàn láfíṣe owó, mo kàn máa ń wò wọ́n, mo máa ń smile, mo máa ń rẹ́rìn. Á jẹ́ nígbà tí àwọn bàbá yẹn ṣeré ńgbà yẹn lẹ́yìn jáde ni ẹ̀ ń mọ what it takes, ẹ̀ lè appreciate àwọn tó ti dàgbà nínú iṣẹ́ acting. Irú wọ Kẹ́mi tí wàá fẹ́ máa pàtàn fún Austin, ó fẹ́ máa pàtàn Austin. Ó jẹ́ tẹ̀ Ìtẹ̀lẹ̀ nínú kó sọ òótọ́ fún ẹ. He should stop being an ingrate. Ìtẹ̀lẹ̀ should stop being an ingrate. I love him, I love his film, that's all. Ẹ má wàá sọ́dọ̀ Ọlọ́run níbi tí Austin Emmanuel wà. Irọ́ o. Mọ oore tó o bá fẹ́ mọ oore, jẹ́ ingrate ẹ̀ délẹ̀. Don't come and be debunking nonsense. Ẹ má wàá máa bọ́ síta, wàá máa pa irọ́ fún àwọn fans yín. No, ẹ yé máa parọ́ fún àwọn fans yín. Kẹ́mi, kò tọ́ sí ẹ lẹ́nu o. You need to make an apology video for Austin Emmanuel. Ó jẹ́ kó o dá sọ̀rọ̀ ètò wà nílẹ̀ because you know nothing. Mo mọ̀ pé anything tí Tẹ̀lẹ̀ bá ṣe, ẹ̀yìn ẹ̀ ló máa wà. Ọ̀gá ẹ̀ ni ó normal, but má bà tèèyàn kan jẹ́ nítorí pé ó ń bá ọ̀gá ẹ̀ jà náà. Má bà ayé èèyàn kan jẹ́ nítorí pé ó ń bá ọ̀gá ẹ̀ jà. Ah, o fẹ́ talk Austin down. You can't talk Austin down, it's not possible. Irú ẹ̀kọ́ ló lè talk Austin down. Irú ẹ̀kọ́ tó bá jáde fún Austin lẹ́ẹ̀kan, ó ṣùọ̀ fún mi, àwọn 20 máa jáde fún ẹ ní 20, àwọn 20 máa jáde fún ẹ. Lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ ẹ, ṣó mọye fídíò àwọn tó ti ṣe fídíò fún ẹ ṣá? Ah, ṣọ́ra ẹ, má jẹ́ ká máa gbé sórí ara wa síta o. Ah, stop ṣe bẹ́ẹ̀ o. Kẹ́mítì, stop ṣe bẹ́ẹ̀ o. Má ṣerú ẹ o, má ṣerú ẹ o. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, ṣọ́ra. Àmọ̀rọ̀ tèmi nìyẹn. God sọ lórúkọ tára yín pè mí táàtù fi máa pàdé. Mo sọ wípé ire o.